Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fuse Mr. Producer.
Ah, ẹ̀yin tèmi nílé lóko, orúkọ mi ni Mustapha Ṣọlágbadé. Filmmaker ni mí, producer ni mí, actor tún ni mí. So I'm here to support my sister, my friend, my darling friend, my sister. I'm here to support her, Jọkẹ́ Jigan.
Oyinbo man go stand up majestically. He go walk small. Right? Wetin come pain me if Oyinbo girl don gree for the guy on that same song, look the way Oyinbo go take waka go meet the guy. Get up. Very easy, right? Madam, come down to India. If Indian man wan toast any girl, na cry for the first conversation. Ma'am, nahi, loke chache, loke sha, woke ya ye. After this conversation, this list follow. I. Right? Mommy, come down to your that time. If they wan toast you that time, na under three. Love is hard. They come take trophy one. They wan toast you. Look the music. Look the reaction. You know. Ìyá Kàfáyà, bó ṣe ń ṣe yẹ́yẹ́ sí mi ọdẹ gbé sókè lẹ́ẹ̀kan sí. Right? Come down to Mushin Akala Ìdí-Òro. If they want to snack us, eh? Fatai! Ọlọ́run bá ti yá ẹ jẹ. Èrè ni ìyá ẹ. Wetin come pain me before you toast anybody? Look the introduction. I.
Ìwọ làwọn ọmọ tí ká ọmọ rẹ gbogbo nínú ìjà òjì.
Ìyá.
Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, orúkọ mi ni Jọkẹ́ Jìgan. Ara títẹ̀mí rèé lórí Alárakúàrà. Aṣọ ni mò ń tà, mo máa ń rán aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ẹ̀rí. Aṣọ obìnrin làwọn eléyìí, aṣọ obìnrin lóríṣiríṣi, a máa ṣe ready to wear, a máa ránṣọ tẹ́ bá láṣọ ẹbí tẹ́ fẹ́ rán, mo máa ránṣọ ọkùnrin náà, mo dẹ̀ máa ń ta cream, gbogbo ọṣẹ, cream, scrub, organic, all organic. Tẹ́ bá rí gan, máa rí pé mi náà mi ò bá. Ọlọ́run ni máa ṣàdúpẹ́ lọ́wọ́ ẹ̀ because I'm able to balance it both, because tí n bá fẹ́, tí n bá wà nílé nígbà tí mi lọ ibi iṣẹ́, màá po cream, mo máa ránṣọ, àwọn tailors mi ránṣọ, èmi náà tiẹ̀ fẹ́ kọ́ náà, kémi náà lè máa mọ àwọn aṣọ rẹ̀ yẹn rán. It can be challenging at times, but kò ṣe pé ó bad bẹ́ẹ̀, mo mọ bí mo ṣe ń balance, Ọlọ́run dẹ̀ fún mi ṣe. Wo àwọn upcoming yẹn, tí tèmi ni wípé ẹ lọ school, ẹ wá ṣe ẹ̀mí ṣe, ẹ fi acting, ẹ fi ṣe by the side, ẹ bá lówó ẹ produce. But à ń lọ location, ìgbà táwa náà máa bẹ̀rẹ̀ yẹn náà, ó lè wá location mi one week, kó má tiẹ̀ ṣe one thing. Ṣe understand? Wàá máa sanwó yàrá fún rẹ, wàá máa ṣe gbogbo ẹ̀ fún rẹ. Ẹni tó bá lówó kó produce, ẹ má dúró pé producer kan fẹ́ lò yín bẹ́ẹ̀ ní nǹkan táwọn olóyìnbó ń pè ní see finish má ti ń wọlé, tó máa di pé èèyàn kan. Ẹ ti understand nǹkan tí mo sọ, so my advice to them is if you have money, produce your own movie.
Tó dẹ̀ níwà. Jọkẹ́ Jìgan, òun la wá bá ṣe nǹkan yín náà lè rí báyìí. Ṣe rí, ó ń polówó Chocolate Glow. Ah, ọmọ dáadáa ni, ọmọ tó tẹríba ni, ọmọ tó níwà tó tútù ni, ọmọ tó lè mọ nǹkan tó ń fẹ́ ni. So máa ń like láti support àwọn ọmọ tí bá ti rí i pé Àwọn náà wọ́n mọ nǹkan tó ń fẹ́.
Let's see what the first one to buy. Bísí. Bísí. Lavado, any amount. I don't demand for high money. You bought one 60,000 naira. Give me any amount. May I put a go?
Mo wish ẹ ní ẹ̀mí gígùn àtàlàáfíà nínú owó rẹpẹtẹ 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 rẹpẹtẹ, owó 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 àti àlàáfíà ni mo wish ẹ.
One time. Hey, Joke, let me know exactly how much for me to acknowledge them. They are still chopping. Oh yeah, chop, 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 chop. Lavada, any amount, any amount. Gipsy, go and meet them. Any amount. Lavada, I want my food. Nice one, Mr. Shola, alongside Mr. Shegun. This actress, Mide, Mide, àbúrò mi ọ̀tá, àbúrò mi àtàtà, Mide, Mide, File, finest. Mide Ọwọ́, I see you, my sister. I acknowledge you. Ọlọ́run, Ọlọ́run. Hey, Lavado! Sir, sir, I was told one is 60,000. You bought four. Yo, 250,000. Jọkẹ́ Alpha. Mo gbé aṣọ mẹ́rin. Tí bá kó tù ní kàkà kó wa, mo máa ra típà. Ọlọ́run, tí bá kó tù ní kàkà kó wa. Bring it here, please. Làbálọ̀ ó pọ̀, aṣọ mẹ́rin 250,000. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Jọkẹ́, let's do this quick.
I'm very happy because he's progressing from one level to the other and to higher grade in Jesus' name. And we really appreciate that. The family is happy for her, and we really appreciate God on her life.
Àwọn kan máa kí ìkókó ṣe é ṣú o.
Mẹ́rin lọ́ra 50K. Mi tí ọlẹ́sìn o, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ ṣe transfer ni. Mẹ́rin lọ́ra. Ẹ wá ṣe transfer. Ó ti yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Orúkọ mi ni Mide Martins Abiodun. A wà níbi opening shop Jọkẹ́ Jigan tó jẹ́ ọmọ mi dáadáa. Wọ́n tí bá ní kí n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ nípa Jọkẹ́, ilẹ̀ máa kún gan because Jọkẹ́ jẹ́ ọmọ tó dáa gidi gan sí mi ni, and I love her very much. She's very humble and she's very nice. Ó jẹ́ èèyàn kan tó ní pure heart, kò mọ bó ṣe ń díyàn sínú, kò dẹ̀ mọ bó ṣe ń jà. Ẹ mọ̀ pé ẹlòmíì tẹ́ bá ṣẹ̀wọ̀n, ọmọ máa fi react sí yín. Ẹlòmíì kan tiẹ̀ tí mo máa bẹ́ rẹ́rìn gan tó máa pretend bẹ́ẹ̀ ni pé òun like ẹ̀, but no, tẹ́ni tí bá ṣẹlẹ̀ láàrin wa àti Ṣọkẹ́, ó máa jẹ́ kó mọ̀ straight, ó dẹ̀ ti tán síbẹ̀ ni. And those are the kind of people tẹ́mi máa ń like láti máa bá ṣe pọ̀, ẹni tó ní good heart, tó ní pure heart, tí ò ń ṣe pé ó máa fi ẹ̀jẹ̀ sínú, ó máa wá tutọ́ funfun síta. So she's a very wonderful person and she's my baby girl. I love her so much and I'm here to support her. Mo dẹ̀ wish her ní all the best in life. Gbogbo nǹkan tó bá dáwọ́ lé, Ọlọ́run máa jẹ́ kó máa yọrí sí rere. Ṣọ́ọ̀bù ẹ̀ tó ṣe open yìí, gbogbo nǹkan tó bá ń tà ń bẹ̀, Ọlọ́run á máa jẹ́ wá. Gbogbo nǹkan tó bá ń fẹ́ nínú life ẹ̀, tó fẹ́ fọ́kọ ẹ̀, tó fẹ́ fún ẹ̀, tó fẹ́ fún family ẹ̀, tó fẹ́ fún business ẹ̀, Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ. I love you so much, my baby girl. I wish you all the best. Thank you.
Ẹ káàsán o, ẹ̀yin ará ilé, ẹ̀yin ará ìta àti ọ̀rẹ́ àti àlejò, ẹ káàsán. Kí n má parọ́, inú mi dùn gan because ó lọ́pọlọ láti ṣe business gan, so nǹkan tó bá dẹ̀ lóun fẹ́ ṣe, ó fẹ́ ṣe nìyẹn, ó dẹ̀ máa jáde.
Nígbà tí wọ́n ní wọ́n fi máa ṣe ìpara, kí ni àwọn turnout tí wọ́n wá rí ní àtàrí àwọn èèyàn tí wọ́n bá wọn rà á?
Actually, most people tó bá máa ń ra cream, wọ́n máa ń fẹ́ rà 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 because ó ń ṣiṣẹ́ lára wọn gan, no matter what. Àtèèyàn dúdú àtèèyàn pupa, wọ́n máa ń ríṣẹ́ ṣáà ni. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ Chocolate Glow.
Aṣọ ńkọ́? Torí parí pé àwọn aṣọ tó ń fi dára yìí ó rẹwà dáadáa.
Ó ń ránṣọ náà, and most of aṣọ tó máa ń rán, òun ló máa ń mú idea ẹ̀ wá. Then she sells materials too. Then ó ń ránṣọ fọ́mọdé, ó ń ránṣọ fún àgbàlagbà, ó dẹ̀ ń ránṣọ fóbìnrin àtọkùnrin. So Chocolate Wardrobe. Èmi gan mo láṣọ tí mo fẹ́ wọ̀ lé ní báyìí, máa rí.
Láti sọ fún wa nínú ìgbéyàwó gẹ́gẹ́ bí òṣèré ìtàgé tí ẹ fẹ́, báwo ni ó ṣe ń lọ?
Ah, ó ń lọ dáadáa, kí n má pa, because ẹni tó fine jù nínú movie industry ni mo fẹ́. Mo dẹ̀ fẹ́ wà pẹ̀lú ẹ̀ títí ọjọ́ ayé mi. Gbogbo ẹ̀ dẹ̀ ń lọ dáadáa, kò sí problem.
Níbi tó wá ṣayọjọ́ bí, kí ni ó tẹ́ fi wish?
I wish her long life, good health, more money, more cars, more house and more children.
Bàbá mi kí bọ̀ sùn bọ́sùn mi. Ẹ bá mi ẹ̀kọ́ tẹ̀yìn Adès. Adès Ansama orí lórí o. Jẹ̀jẹ̀ lórí ọkọ̀ kù. Ẹ̀rọ ẹ̀yà alẹ́ o.
Ṣọlá kíyèsí mi. Lọ́sùn àwọn alámìlẹ́kọ̀ọ́ tèmi níṣe lọ́sùn mo bá bẹ̀rù. Ìsayọ̀ mímí gbò tiwa. Bàbá mi kí jọ̀kẹ́ jì gan. Ògbẹ́jẹ mi ẹ wá fún mi lórí. Ògbẹ́jẹ mi ẹ wá fún mi lómi mu. Omi òróró.
Jọkẹ́ Jigan, mo wá bá ṣe ayẹyẹ ọjọ́ ìbí àti ṣọ́ọ̀bù ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ open. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni Jọkẹ́, ọmọ àbúrò mi tó ṣọ̀ tó ṣá prápra.
Ìwọ lè rẹ́gẹ́lẹ́ tí wọ́n sáré ìlànà táwọn wà lọ́wọ́. Nítorí màmá máa jẹ ọ̀tá máa wúlẹ̀ sáré. Owó Olúwa ló kún ẹ̀ṣẹ̀. Ẹni tí bàbá bá yọ̀ ṣé kó yẹ. Bàbá kí ló fẹ́ ní kó? Adébí ló kó jọba. Oríṣi ẹranko ló fẹ́ ní kó. Màmá máa jẹ́ àbíkí ìlú jọba ẹranko. Òrùn ló jọba sùn. Òṣùpá ló jọba òru. Òṣùpá ẹlẹ́tẹ̀tẹ̀. Ó dà tó yìí lọ. Kí lẹ́ni jọ kò ṣe yìí? Bàbá tèmi lọ́rùn màmá. Kí lẹ́ni lọ́wọ́ ṣe kò ṣe yìí? Ilé ní màmá máa jẹ́ ṣe kò ṣe yìí. Mọ́mí ẹ̀yin lọ́lọ́pẹ́, ẹ̀yin lọ́lọ́pẹ́ o. Torí ìjọba òun nìkan tó. Ẹ̀yin lọ́lọ́pẹ́ o. Olórí ẹ̀ṣẹ̀ lẹ́yìn. Màmá máa jẹ́ tiwọn. Màmá mi sọ ìjọba jùlọ. Ẹ̀yọ̀ lọ́kùnrin ọ̀gá rẹ̀. Ó ṣe bàbá ọba sọ̀rọ̀. Màmá máa jẹ́. Màmá máa jẹ́ ọ̀lọ́lá. Ọ̀lọ́lá. Wọ́n yìí kì í ṣọ́jọ́ mi yóò jẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.